Ẹ̀yin èèyàn mi, ó ti ẹ̀ dà bá òun. Bí Ọlọ́run ṣe máa máa táṣìírí Sátánì àtàwọn ọmọ ogun ẹ̀ tí àṣírí ò ní bò. Ṣé ẹ mọ̀ pé bọ́n ṣe ń ṣe, Ọlọ́run bá agbára wọn jẹ́. Bí Sátánì ṣe ń sọ pé òun lágbára tó, kò lágbára tó Ọlọ́run. Ọlọ́run kàn bá agbára Sátánì àti àwọn ọmọ ogun ẹ̀ jẹ́. Láàárọ̀ yìí tán, wọ́n ní Naomi sọ pé òun rí igbá níwájú gate òun ní Àkúrẹ́ Mansion. Wọ́n ní bóun ṣe rí igbá yẹn nìyẹn. Wọ́n ta ẹ̀jẹ̀ sí gbogbo ilẹ̀ yẹn lóru mọ́júmọ́ àárọ̀ yìí tó jí. Wọ́n wá gbé igbá ńlá kàǹkà tó gbé sí, wọ́n ní ẹbọ yẹn lágbára. Wọ́n ní ẹbọ kàǹkà tí kì í kagún láyà, tí ń kagún láyà, pé òun náà gbé sẹ́nu ọ̀nà Naomi gate ẹ̀ láàárọ̀ yìí. Bọ́n ṣe rí ṣá, kò yé bóyá Naomi ló kọ́kọ́ rí o, bóyá security ló rí. Wọ́n ṣà pé Naomi sí àkíyèsí pé kó wá o. Bá Naomi ṣe wá rí, ló bá, wọ́n ní kò fi kan pé méjì, ó ṣà lọ sínú ilé, ó gbé anointing oil, ó gbé omi àdúrà, wọ́n wọ́n sí, wọ́n fi bàjẹ́. Torí Bíbélì sọ fún wa pé ohun gbogbo ní ṣíṣe fún ẹni tó bá gbàgbọ́. Pẹ̀lú ìgbàgbọ́ nínú Jésù ni Naomi fi fi gbogbo àwọn kíní yẹn sí. Torí kò sí bí ẹbọ yẹn ṣe lè lágbára tó. Tí wọ́n bá ti dá anointing oil sí, ó ti bàjẹ́. Bẹ́ẹ̀ ni, back to sender ni. Bí anointing oil, wọ́n ṣe fi anointing oil sí tán àti omi, bí kábíyèsí ṣe, bí Naomi ṣe pé kábíyèsí pé nǹkan tó ń rí lélẹ̀, nǹkan tó ń rí lélẹ̀. Pé but òun ti ṣe gbogbo nǹkan to necessary things tó fẹ́ ṣe. Pé ṣùgbọ́n òun ti fẹ́ dà sínú gutter. Ní kábíyèsí ní a gbọdọ̀, pé kó má fọwọ́ kan, pé òun máa rán àwọn bàbá onífá pé kí wọ́n wá wò. Priest wọ́n ní bó ṣe dé nìyẹn. Wọ́n láwọn yẹn náà pariwo pé kí lélẹ̀, ta ló lọ ṣe eléyìí? Wọ́n ní kíní ìpàdé di ilé, wọ́n ṣe gbé dé ààfin nìyẹn. Wọ́n ní kábíyèsí ni. Kábíyèsí wá sọ fún un pé ṣé bó ní CC camera, ẹhẹ́n. Ó ní a máa lọ pé ká Naomi wá sọ, ah yes o. So nǹkan tí CC camera fẹ́ sọ, àìtí rí gbọ́ sí. Bóyá wọ́n tàn án lẹ̀ o, bóyá wọn ò dẹ̀ tàn án lẹ̀ o, bóyá wọ́n máa rí o, bóyá wọn ò ní rí o. Ìpàdé later, a ṣẹ̀ṣẹ̀ máa gbọ́ yẹn later. Ṣùgbọ́n wọ́n ní kó lọ ṣe investigation bóyá wọ́n ní ní ìdájí náà wà. Wọ́n gbé, ní ìdájí, kí ló di ìdájí yẹn ṣá. Wọ́n ti gbé lẹ̀ kí ilẹ̀ tó mọ́. Abẹ́ẹ̀rí ẹ̀yin èèyàn wa. Ṣé irú eléyìí bọ́ sí i? Torí pé wọ́n fẹ́ fẹ́ kábíyèsí, wọ́n fẹ́ fẹ́ ọkọ lọ́kọ. Ọlọ́run dẹ̀ mọ̀ pé Naomi ò fi ilé ọkọ tí ẹ lẹ̀ kó lóun fẹ́ lọ da ààfin rú. Naomi ò bá ẹnì kankan ní ààfin. Sábà sọ pé, kábíyèsí ò níyàwó o. Kò níyàwó nílé. Kí àwọn tó, wọ́n kàn lè bímọ fún kábíyèsí o. Kábíyèsí ò tí ì fẹ́ ìyàwó gẹ́gẹ́ bí èèyàn ṣe ń fẹ́ ìyàwó. Ẹ ṣá mọ̀ bí wọ́n ṣe sọ pé kábíyèsí tó fi rí Naomi. Kì í ṣe pé Naomi ló force ara ẹ̀ sí kábíyèsí lọ́rùn. Ṣùgbọ́n pẹ̀lú ju gbogbo ẹ̀ lọ, kábíyèsí ó rí Naomi ní sisí, ní ọmọge, ní omidan kó tó fẹ́ Naomi. Kì í ṣà ṣe pé bóyá Naomi rí ẹnìkan nílé tí Naomi sábà sọ pé Naomi bá èèyàn lé ló fẹ́ fi da ilé rú. Torí ẹ ni Ọlọ́run ọba ìyanu tó fi ń fi ìṣọ́ ẹ̀ ṣọ́ Naomi. Bẹ́ẹ̀ ni, ó gbọdọ̀ fi ìṣọ́ ẹ̀ ṣọ́ tán pátápátá. Ẹ rí pé gbogbo àwọn tí wọ́n gbógun ti Naomi nígbà tó wá fẹ́ kábíyèsí tó kọ́kọ́ lọ, tó fi rí pé àwọn èèyàn sọ pé kábíyèsí ex-wife, kábíyèsí ex-wife. Ọmọ ìṣọ́ òun Naomi láti sọ pé kóun kúrò nílé ọkọ òun. No now. Kò wù. Ẹtí sìn tí Ọlọ́run lè sọ pé ó ti ṣí kábíyèsí lójú tó ti mọ ọ̀tún yàtọ̀ sósì. Ní kábíyèsí sọ pé àfi orí àfọrùn, ìyàwó òun gbọdọ̀ padà sí ààfin.
Gẹ́gẹ́ bí gbogbo akitiyan tí kábíyèsí ń ṣe pé kí ìyàwó òun lè padà sáàfin. Pẹ̀lú ẹ bó ṣe ń bọ́ nínú ilé, ló ń ṣe, ló tún rí tán, tó tún bọ́ nínú kan tó tún rí ni. Ẹ rí pé Ọlọ́run, ọba àwọn ọba tó wà ní ẹnu iṣẹ́ fún Naomi. Ọlọ́run ń ṣiṣẹ́ agbára o. Ó ń ṣiṣẹ́ ìyanu o fún Naomi o. Títí pẹ̀lú gbogbo ẹ̀, wọn ò lè rí nǹkan ṣe. Ara wọn náà ń dà láàmú. Wọn ò lè rí nǹkan ṣe. Ó dìgbà tán bá àwọn tó ń ṣe irú iṣẹ́ yẹn, gbogbo wọn náà máa rí ikú he. Tógo bá jẹ́ ti Ọlọ́run lókè. Abẹ́ẹ̀rí ọba mi. Ọba mi, ọba ìyanu. Omi mi lẹ̀ mí gbé oko. Kábíyèsí Ọlọ́run ìyanu. Ọba mi. Adáni má gbàgbé ẹni. Kò lè ever gbàgbé Naomi. Torí ó ń bá ja ìjà gidi gan tó ń gbé ní níjà. Ó ń bá jà, ó dẹ̀ ń gbé ní, ó dẹ̀ ń ṣẹ́ ogun. Bẹ́ẹ̀ ni. Ọba mi arógun máa sá gẹ́gẹ́ bó ṣe máa ń sá Ọlọ́run. Ah! O ṣé o bàbá mi. Wọn ò ní borí o. Naomi, wọn ò ní borí ẹ. Ọ̀tá ń ṣe lásán, wọn ò ní borí ẹ. Inú ìdààmú yẹn ni gbogbo wọn máa kú sí. Inú ìdààmú tí gbogbo wọn ń ṣe akitiyan tó ń sọ wípé àwọn fẹ́ dá ẹ láàmú. Àwọn ogun ọ̀run máa dà wọ́n láàmú. Àwọn ogun ọ̀run máa ṣí iná, ẹ̀ṣẹ́ iná ó máa ṣẹ́ lé wọn lórí. Ó máa ṣẹ́ lé wọn lórí. Àwọn ọmọ ogun ọ̀run, wọ́n máa dáná lé wọn lórí. Ẹnikẹ́ni tó wùn tó lè ṣe ẹbọ kàǹkà yẹn, back to sender. Bẹ́ẹ̀ ni. Back to sender ni. Nítorí àìnídìí lọ́ fi ń pursue ẹ̀ láì ní nǹkan tó ń ṣe ló ṣe fún wọn. Ah! Pẹ̀lú bó ṣe robi sọ́mọ ẹnì kejì, ẹni bá robi sí ẹ, orí ara ẹ̀, wọ́n ní àrígi ṣẹ́gi bá ṣẹ́gi, orí ara ẹ̀ ló máa fi rù. Ah! Kábíyèsí, ẹ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àwọn people yìí. Kábíyèsí, ẹ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àwọn people yìí. Ìdààmú tó ń da ọmọ yìí láàmú ti pọ̀ jù. Kábíyèsí, ẹ jọ̀ọ́, ẹ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àwọn people yìí. Ẹ bá ọba mi tó ń gbé níjà kẹ́rù òbò níjà, ọpẹ́lọpẹ́ pé ọmọ yẹn ní Ọlọ́run. Ṣé ẹni tí ò ní Ọlọ́run ṣó lè face gbogbo eléyìí? No now. No now. But Ọlọ́run á dúpẹ́ lọ́wọ́ yín. Ọba ìyanu, ọba ìyanu. Ṣùgbọ́n ó yẹ kí kábíyèsí náà kàn gbé ìgbésẹ̀. Ọlọ́run ọba ìyanu, ẹ kọ́ kábíyèsí ní ìgbésẹ̀ tó fẹ́ gbé. Torí eléyìí lágbára jù. Níṣe la gbọ́ pé Mariam tún lọ, ó lọ sue kábíyèsí sí court. Pé surrogacy tó ń ṣe lọ́jọ́ ọjọ́ yìí pé wọ́n ti, ó ti, pé kò ní pẹ́ bímọ. Torí ẹ pé òun sọ fún kábíyèsí. Torí ẹ ló ṣe dàbí pé ó force ara ẹ̀ wá sí ààfin. Pé tí ìyá tí ẹ yìí máa dé. Kábíyèsí ti sọ fún pé òun sọ fún gbogbo yín. Òun ò ní fẹ́ sí surrogate. Surrogate àbí kí ni wọ́n ń pè é? Surrogacy. Òun yìí tó ń wà níbí báyìí. Ṣèbí òun máa mú nǹkan òun lẹ̀ ni. Pé pẹ̀lú kíni pé tóun ò dẹ̀ mọ̀ ń pa surrogate, wọ́n wá ní òun ti wò. To God be the glory. Gbogbo àwọn tó ń ṣe bí. Ebenezer ní ìwọ tó ń ṣe bí pé ó ń bẹ̀ ẹ́ títí wọ́n lò ní jáwọ́. Oh! Tí ẹ ń bọ̀. Tí ẹ ń bọ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ má jẹ́ ká fọ̀rọ̀ lẹ́ sọ̀rọ̀. Ẹ ṣé, ẹ bá mi share, kẹ́ bá mi subscribe, kẹ́ dẹ̀ like. Ẹ ṣé bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Ọlọ́run á dúró tì wá o. Jésù Olúwa wa. Amen.